Ṣe lásán. Wọ́n Alpha àti Omega, rán ìrànwọ́ rẹ̀ sí wa.
Láyé àti lọ́run, ta ni a bá fi wé ọ? Ẹlẹ́dàá aláṣẹ, Bàbá Olódùmarè.
Bí kò ṣe pé ó kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Wọ́n Alpha àti Omega, rán ìrànwọ́ rẹ̀ sí wa.
Ọlọ́run àgbáyé, ọ̀wọ̀ ni fún orúkọ rẹ. Ìwọ ni Ọlọ́run. Láti àtètèkọ́ṣe ni ẹ ti wà. Ẹ wà nísinsìnyí, ẹ ó sì tún máa wà títí láéláé. A rí nínú ìwé Genesis orí 1 ẹsẹ̀ 1 wípé ní àtètèkọ́ṣe Ọlọ́run, ní àtètèkọ́ṣe Ọlọ́run. A rí gbogbo àwọn iṣẹ́ ńláńlá tẹ́ ẹ ṣe. Ẹ dá ayé àti ẹ̀kún rẹ̀ àti ohun gbogbo tó wà nínú rẹ̀. Ẹ dá oòrùn, ẹ dá òṣùpá, ẹ dá ẹyẹ kó ẹyẹ, ẹ dá omi, ẹ dá gbogbo ẹja. Pábánbárì rẹ̀ wá fi àwa ènìyàn nígbà tẹ́ dá wa tán, ẹ fi wá ṣe àkóso lórí rẹ̀. Ẹ̀yin ni Ọlọ́run. Ìwé First Corinthians 3 verse 11. Ó ní ìpìlẹ̀ mìíràn ni a ò lè fi lélẹ̀ yàtọ̀ sí èyí tá a ti fi lélẹ̀, èyí tí ń ṣe Jésù Kristi. No other foundation can any man lay aside the one that has been laid, which is Jesus Christ. Now, my call to each and every one of us is that we will go back to our foundation. I am calling us to go back because ọ̀pọ̀lọpọ̀ fi Ọlọ́run sílẹ̀, wọ́n wá ń sin ohun tí Ọlọ́run dá. Ọ̀pọ̀lọpọ̀ fi Ọlọ́run sílẹ̀, wọ́n wá ń sin àwọn òrìṣà àtọwọ́dá. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ń tọ̀ wá wá ní wákàtí wípé ká dá gbogbo rẹ̀ padà sí. Ẹ wo ẹsẹ̀ tá a kọ tán yẹn, ó ní ìwọ ló dá ayé àti ohun gbogbo tó wà nínú rẹ̀. Ó wá pè ní ẹlẹ́dàá, ó tún pè ní aláṣẹ. Òun ni ẹlẹ́dàá, òun tún ni aláṣẹ gbogbo ayé. Bàbá, òun ni bàbá, òun sì ni Olódùmarè. Mò ń rọ̀ wá ní wákàtí pé ká padà sọ́dọ̀ bàbá. Mò ń rọ̀ wá ní wákàtí wípé ká padà sọ́dọ̀ rẹ̀. Ìwé Psalm 127 verse 1 and 2. Ọ̀rọ̀ Ọlọ́run wípé bí kò ṣe pé Olúwa bá kọ́ ilé náà, ó ní àwọn tí ń kọ́ ń ṣe lásán ni. Ẹgbẹ́ ẹsẹ̀ orin yẹn, ó ní bí kò ṣe pé ó kọ́lé, òṣìṣẹ́ ń ṣe lásán ni. Bí kò ṣe pé Olúwa bá pa ìlú náà mọ́, àwọn security tá a gbà kàn ń ṣe lásán ni. Ààbò wa, àṣeyọrí wa, ọwọ́ rẹ̀ ló wà. Ṣé ara ẹni tó lè pẹ̀lú mi láti fi gbogbo ìrètí wa, gbogbo ìgbẹ́kẹ̀lé wa, gbogbo ipá wa àti gbogbo agbára wa rọ̀ sọ́dọ̀ rẹ̀? Òun nìkan ni Ọlọ́run. Mo wà níbí mo ti ń sin òrìṣà, tàbí mo ń fi ère rẹ̀ fún àwọn, mo ń fi ògo rẹ̀ fún àwọn ère gbígbẹ́. Ọ̀rọ̀ yìí ń tọ̀ wá wá wípé Ọlọ́run àgbáláyé, ó ní, "My glory I will not share with any man."
Mi ò ní fi ògo mi bá ènìyàn kankan kájọ máa ṣe ẹ̀. Òun ni Ọlọ́run. Can we solemnly return the glory back to him now? I am the Lord, that is my name. My glory I will not even share with any man. Mi ní máa bẹ́nikẹ́ni pín. Is there a way my life is not giving glory to him? Is there a way my business, my finances, my academics is not giving glory to God? Can we just reconcile with our maker now? Ká dá gbogbo rẹ̀ padà fún nítorí pé òun ni Ọlọ́run.